Ǹjẹ́ mojúbà Elédùà lónìí? Ìbà Elédùà, ìbà gbogbo àwọn tí Elédùà wá falẹ̀ ayé lé lọ́wọ́ pátá. Mojúbà o, ẹ jẹ́ kí bá mi ṣẹ. Èmi náà ni o, ọmọ yín, ọ̀rẹ́ yín, èèyàn yín, Omilani Olùdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá yín ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn àgbélémọ̀ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín náà rèé, eléèmọ̀ ṣìgìdì. Bẹ́ẹ̀ ni, àgbà akin ọ̀fẹ́ ẹlẹ́rìí Àdùbí land. Bẹ́ẹ̀ ni o, mo tún dé padà sórí ètò yín, ètò ọmọ Yorùbá pátá tó létí inú, tá a fi ń yára wa ní nǹkan kan nínú nǹkan kan, tá a sì ń gbà tó ń di nǹkan. Mo dúgba gbogbo ẹ̀yin yiniyini tẹ́ ẹ̀ yìn mí. Bẹ́ẹ̀ ni o, tẹ́ ń pè mí, mo rí comment yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní tọ́wọ́ yín, àpò ṣáṣámọ́rẹ́gbẹ̀, àpò yín ò ní gbẹ fowó. A ti dé padà sórí ètò yín, Ọgbọ́n Àgbà, Ọgbọ́n Àgbà tẹlifíṣàn, lórí ìkànnì yín òun náà ni. Ẹ wò kí mo mú wálé ní ká mọ̀ dé ìnà pẹ́nu ọ̀sẹ̀ àánú. Èmi ò ra àánú gbà, ìwọ náà sọ tiẹ̀. Ẹ bá ń wá ewé ewúro òòjọ́ o, ẹ bá ń wá ewé àbámúdá òòjọ́ ṣẹ́ńdé, ẹ bá ń wá ewé oríjìn òòjọ́ o. Tẹ́ ẹ bá ti rí gbogbo nǹkan tí mo sọ yìí, ẹ gún gbogbo rẹ̀ papọ̀ ni. Bẹ́ ẹ bá ti wá gún papọ̀, ẹ pò lọ́ṣẹ, ẹ wá mú yín gan, ẹ fi pò dáadáa, ẹ kó sínú ike funfun. Bẹ́ẹ̀ bá ti kó sínú ike funfun, kó ná mọ́rí, ẹ̀dọ̀mọ́rí rẹ̀ bò. Bẹ́ẹ̀ bá ti ṣe báwọn, tó bá dijọ́ kẹta, ẹ bẹ̀rẹ̀ sí bu ara, ẹ bẹ̀rẹ̀ sí lò. Kò ju báwọn lọ. O kọ lẹ́tà bí kan, o kọ application bí kan, o ò rí return, wọn ò pè ọ́, èyí ò kó ń bẹ́ẹ̀ nu. Ẹ là á lò wò bó ti rí nu. Eku tó ń dagbóró ò tó nǹkan sàbólògùn tí ní o sá o. Èmi náà ni o, wọn ò yorùkọ mi padà. Omilani Olùdáre Àrẹ̀mú, like father like ọmọ bàbá tó ń pèlè eégún létí ìlú ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mi ti ń pélé fọwọ́n ẹlẹ́rìí àgbélémọ̀ tó ń ṣe lóko. Àrẹ̀mú ní mi eléèmọ̀ ṣe gidi, àgbà kan fẹlẹ́rìí Àdùbí là. Ẹ ṣe púpọ̀ o, ẹ ṣe gan.